Ẹ̀yin èèyàn, ó lágbára o. Ṣé ẹ ti rí fídíò míì tí màmá principal tí àwọn ajínigbé tí wọ́n gbé, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ release now now ni wọ́n ṣẹ̀ṣẹ̀ release ẹ̀? Ah, ẹ̀rù ìlú yìí bà mí ṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bú wa, ẹ wá bí, ẹ súnmọ́ bí o, ẹ wá gbọ́rọ̀ o. Màmá yẹn pe àwọn èdè kan. Ẹ̀yin èèyàn, mi ì mọ̀ tẹ́ ẹ fẹ́ ṣe lórí fọ́nrán yìí tí ó fi kan gbogbo àwọn èèyàn lára. Now, màmá yẹn pe àwọn èdè kan nínú fọ́nrán tí wọ́n release. Fọ́nrán yẹn ń bẹ ń bì yìí tí màá play fẹ́yìn èèyàn tẹ́ gbọ́. Èmi náà dẹ̀ máa sọ èrò tèmi lórí ẹ̀. Ẹ máa rí i pé láti ìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ now, ìjọba jẹ́ ká mọ̀ lọ́sẹ̀ tó kọjá kọ́ nìyẹn, níbi tí speaker fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti sọ̀rọ̀ wípé àwọn agbésùmọ̀mí tí wọ́n gbé àwọn èèyàn wọ̀nyí, pé wọ́n ń béèrè àwọn nǹkan kan lọ́wọ́ ìjọba, wípé ṣé tẹ́yìn náà bá jẹ́ gómìnà yẹn, èèyàn tẹ́ dúró yìí, pé ṣé ẹ̀yin náà lè tọwọ́ bọrú àdéhùn bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ẹni bíi? Ṣùgbọ́n ìyá principal ti jáde o. Wọ́n ní gbogbo nǹkan tí wọ́n ní wọ́n ń béèrè, wípé kí wọ́n ra àwọn nǹkan ìjà ogun fáwọn, pé wọ́n ń béèrè òfin sàríà, wípé wọ́n ń béèrè 1 billion, wọ́n ní gbogbo èyí irọ́ ni o, wípé wọ́n kàn pé àwọn èèyàn wọ́n fẹ́ máa fi ẹ̀mí àwọn ṣòṣèlú. Kódà màmá yẹn pèdè kan pé ah, ìjọba ò sòótọ́ o fáwọn aráàlú. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí, ẹ máa rí i pé ọ̀rọ̀ yìí ń ká èmi lára lójoojúmọ́ pé ah, bó la ṣe fi àwọn èèyàn wọ̀nyí lẹ̀. Màmá yẹn wá pèdè kan pé the only thing tí wọ́n ń béèrè, pé àwọn gan ni wọ́n pe àwọn wípé ẹ wá o, ẹ wá wo ohun tí wọ́n táwọn èèyàn yẹn ń circulate káàkiri ayé lórí íńtánẹ́ẹ̀tì o, pé wọ́n mú báyìí, wọ́n play ẹ̀ fáwọn táwọn ń gbọ́ báyìí. Now, màmá yẹn wá bẹ̀rẹ̀ sí ní pe àwọn èdè kan pé kí àwọn èèyàn bá wọn pín gbogbo kínní kó kan gbogbo ayé la, pé the only thing tí wọ́n ń béèrè òun ni wípé bí wọ́n ó ṣe yọ̀ǹda àwọn èèyàn àwọn kan tí ń bẹ láhàámọ́ ìjọba, pé the only nǹkan, that's the only condition tí wọ́n fún àwọn. Ṣẹ́rí pẹ́rù ìlú ìbá mi, ẹ rí i pé mo ṣètò kan now, fọ́nrán kan ń bọ̀ tẹ́yìn èèyàn tẹ́ máa rí wò lẹ́yìn fọ́nrán èyí tẹ́ ń wò yìí, níbi tí mo ti ṣàlàyé àwọn nǹkan kan nípa àbúrò mínísítà tí wọ́n yọ̀ǹda, ipa tó lóye Ìgbòho kó. Mo wá pèdè kan bẹ̀ pé ṣé willingness ó ń bẹ̀ ń bẹ̀ fúnjọba láti lè ṣètò báwọn èèyàn wọ̀nyí ó ṣe jáde? Ṣé willingness yẹn ṣó wà ń bẹ̀? Èmi ò ní rọ́ ni wípé level tí wọ́n fi gbé àwọn èèyàn yẹn, páwọn èèyàn tó ṣiṣẹ́ yẹn, pé the same thing ni wọ́n àtàwọn tó gbé tàbúrò mínísítà. Ṣùgbọ́n ẹ má jẹ́ rojọ́ púpọ̀, ẹ já kọ́kọ́ jọ wo fọ́nrán yẹn náà, ẹ já gbọ́ nǹkan tí ìyá principal, ẹ já gbọ́ nǹkan sọ.
Place. And it seems that some people are making our problems to be complicated already. We were shown some print media where it was stated that these people that abducted us requested for release of some people. They requested for ₦1 billion. They requested for Sharia to be entrenched in the country. These are not true. They are just trying to create problems for us. We have been here since. We have not been forced to worship in Islamic way. We have been left alone. They have not troubled us concerning that. They are not asking for Sharia law. They are not asking for money. The single thing they are asking for is the release of some of their people. I don't know why they are peddling this rumor to make it complicated for us. Please, we are just begging you, don't play politics with our lives. Nigerians, please help us to circulate this. Let it go viral. They are not asking for Sharia law. It is not true. They are not asking for weapons. They are not asking for money. All they want is the release of some people. And the government will negotiate with them and know those that they will release for them. I don't know why they are playing politics with our life. Please, Nigerians, our lives are in your hand. Help us make this go viral. Don't let the government deceive the whole world. They are not asking for Sharia. They are not asking for money. They are not asking for weapons. All they want is release of some of their people. Please let everybody know about. Ẹ dákun, lórí ọ̀rọ̀ wa náà ni mo tún wá sí.
Òní ló di ọjọ́ 24 tá a ti wà níbí, ṣùgbọ́n tí wọ́n fi hàn wá ní orí social media ni pé wọ́n níjọba sọ wípé.
Ẹ̀yin èèyàn, ẹ ti gbọ́rọ̀ lẹ́nu ìyá principal? Hey! According to ọ̀rọ̀ tí màmá principal sọ ń sìn, bí ìgbà tó yẹ pé that willingness kò sí ń bẹ̀, bó ṣe rí nìyẹn. Ẹ rí i pé mi dẹ̀ ń béèrè pé ṣé willingness yẹn wà fún ìjọba wa? Èní ló pé 24 days, ọjọ́ 24 táwọn ìyá ìyá àtàwọn ọmọ kéékèèké, àwọn ọmọ pínísí pínísí. Ìyá yẹn pa àwọn èdè kan náà pé wọ́n force àwọn ẹ̀sà àti gbọ́ pé káwọn máa kírun àbí káwọn máa ṣe nǹkan mi, pé wọ́n force àwọn fà wọ́n lẹ̀ ni. Ṣùgbọ́n pé pẹ̀lú gbogbo tí wọ́n wá ń gbé káàkiri, pé wọ́n ti ń jẹ́ kí ọ̀rọ̀ àwọn kó máa ta kókó, kó máa dí kókó sí i. Ẹ̀yin èèyàn, kí la fẹ́ ṣe? Ọjọ́ 24, àwọn ọmọ pínísíní pínísíní. Ẹ rí i pé mo pèdè kan lẹ́ẹ̀kan pé ta ni ó gba ọmọ tálíkà nínú ìgbèkùn? Ta ló fẹ́ gba ọmọ tálíkà nínú ìgbèkùn? Èní ló pé 24 days. Èní ló pé 24 days. This is the latest one tí wọ́n release. Èmi sàkọ́ mo release ẹ̀, àbẹ́mi ni mò ń sọ̀rọ̀ ńbẹ̀. Ohun ìyá ilẹ̀ ń gbọ́ ketekete yìí. Inú odówó là ń dọ̀run rá sí. Ṣé willingness tó wà ńbẹ̀? 24 days. Àwọn orílẹ̀-èdè kan, wọ́n lo drone láti ìlú wọn, wọ́n monitor gbogbo àwọn tó ṣiṣẹ́ yẹn ń bì ní Sokoto. Ẹ fọ́nrán yẹn ń bọ̀ tẹ́ gbọ́ gbogbo ohun tí bàbá Fẹ́mi Fálànà tí wọ́n sọ lórí ìgbésẹ̀ tí orílẹ̀-èdè yẹn gbé láti sì kí àwọn ọmọ wọn kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n sáwọn tí wá lè go extra mile ṣáà kan tí ẹ ṣé ẹ̀mí kan tí ẹ jẹ́ pàtàkì sí wa ń lu yìí? Kò jẹ́ pàtàkì. Tó bá jẹ́ pàtàkì, àwọn èèyàn wọ̀nyí ò ní wà ń bẹ̀ yẹn. Roughly a month, tá a bá fẹ́ máa sọ̀rọ̀ a month sí a month la máa sọ. Àdẹ̀rí nǹkan kan sọ, oríṣiríṣi narratives ló wá ń gbélé wa lọ́wọ́. Ẹ wá wò yá ń sìn, ìyá ti dé, ọ̀ka ti fó, wọn ti tú gbogbo àṣírí fún wa báyìí. Ṣẹ́yìn náà ti rí? Ẹ̀yẹ́ èèyàn, inú odò wo ni ká dọ̀run lásì báyìí? Èrò tèmi rèé. Ẹ̀yin èèyàn, kí lè èrò tiyín náà lórí ọ̀rọ̀ yìí báyìí? Ó yá, èrò tiyín, ẹ máa fi sí abala àríwísí wa, kẹ́ẹ̀sì jẹ́ kí fọ́nrán yìí kó kan àwọn èèyàn la, even àwọn ìjọba gan kó dọ́dọ̀ wọn, torí kò sẹ́ni tí ó fi ọmọ ẹ̀, tí ó fi ìyàwó ẹ̀ lẹ̀ fún roughly a month, opportunity dẹ̀ wà láti gbà wọ́n, tẹ́ẹ̀dẹ̀ ní gbà wọ́n. Ẹ mọ̀ pé èmi pèdè kan wípé ẹ jẹ́ àkọ́kọ́ mọ bá a ṣe kọ́kọ́ máa gbà wọ́n ná. Ẹ get, tá bá wá gbà wọ́n tán, ẹ jẹ́ àkọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ, káwá ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ gbèsè tá a fẹ́ gbé lórí àwọn tó kù. Ṣùgbọ́n àlé ẹlẹ́yọ̀rọ̀ lọ, àfa àwọn ọmọ kéékèèké wa, àwọn pínísípínísí, àfi wọ́n lẹ̀ sẹ́nu ìkókò. Àwa fẹ́ máa fi ẹ̀mí àwọn èèyàn wọ̀nyí, a fẹ́ máa fi play politics. Tí nǹkan kan bá ṣe àwọn èèyàn wọ̀nyí, Ọlọ́run ó bi gbogbo yín léèrè. Ọlọ́run yóò ṣe kí ni? Yóò bi gbogbo yín léèrè. Eléyìí ni mo ní kí n mú akẹ́yìn èèyàn kẹ́yìn náà rí. Ẹ ti rí bó ṣe ń lọ báyìí, ó nìyẹn.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.